Tún kí gbogbo ẹ̀yin one Nigerians o. Mo kí gbogbo ẹ̀yin ti corruption country. Mo kí gbogbo ẹ̀yin àríjẹ nídìí ìbàjẹ́. Mo kí gbogbo ẹ̀yin kó bàjẹ́ of Nigeria. Ẹ̀yin ọmọ kọ́lẹ̀ kóòtù òjìrè, mo tún wá kí yín ní kí ọmọlúàbí. Mo fìyẹn kí ẹ̀yin títí ọmọ kọ́ ilẹ̀ Yorùbá. Ẹ máa wọ pé wọ́n tún ní Lady K gbé wọlé, má dẹ̀ tún gbẹnu tán o. Ọ̀rọ̀ nípa Bobrisky àti bàbá Fẹ́mi Fálànà, ẹ má bínú. Ọ̀rọ̀ nípa Bobrisky àti bàbá Fẹ́mi Fálànà la gbé wá o. Allege ni o. Ṣé lóòótọ́ ni? Èmi kọ́ mo sọ o. Ẹ mọ̀ pé tí bá ti sọ tèmi, máa gbé evidence wá kó bá dàbá gáfárà. Ṣé tòótọ́ ni wọ́n ní bàbá Fẹ́mi Fálànà àwọn náà ṣe tó dáa tó dáa pẹ̀lú Bobrisky? Ṣé tòótọ́ ni? A ti ṣe nǹkan Nàìjíríà. Máa play video, gbogbo yín máa gbọ́ o. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Wọ́n ní bàbá Fẹ́mi Fálànà, wọ́n làwọn náà wà nídìí ìbàjẹ́ nílùú Nàìjíríà, but mi ò believe pé bàbá wà nù wọn. Mi ò believe. Ẹ bá mi share video, ẹ jẹ́ kó dọ́dọ̀ wọn, kó dọ́dọ̀ àwọn ọmọ ológo tọ́lọ́ ń fún wọn. Èmi ò Lady K Ìfẹ́ Olúwa, mi ò believe wípé bàbá Fẹ́mi Fálànà wà nídìí ìbàjẹ́. Mi ò believe pé wọ́n wà ní ìdí corruption of Nigeria. Mi ò believe pé bàbá Fẹ́mi Fálànà wà nídìí ìwà burúkú tí wọ́n wù nílùú Nàìjíríà. Èmi ò believe o. Òun mò ń pariwo yìí o, but ẹ gbọ́ fídíò látẹnu ẹni tó sọ, tó dẹ̀ bá wa nà níbẹ̀ níbẹ̀. Bobrisky tí wọ́n lọ gbé lọ sẹ́wọ̀n, àṣé Bobrisky ò ṣẹ̀wọ̀n? Èmi náà ti sọ bẹ́ẹ̀ kọ́rọ̀ yàrá mi. Àṣírí ti padà tú o. Hotel látẹnu Bobrisky, kọ́ lọ má jẹ́ ká múlé tẹni tó máa bá tiwa jẹ́. Bobrisky ó ti finá sórí òrùlé sùn tí ẹ ti bá. Mi ì fẹ́ kí fídíò eégún, mi ò fẹ́ rojọ́ púpọ̀. Ẹ jẹ́ ká jọ gbọ́rọ̀ náà, ká wá analyse ẹ̀. Ẹ jẹ́ àgbọ̀.
What I'm about to post now, a lot of names will be mentioned. These are people that I also respect, and I believe a lot of Nigerians respect them as well. I am very, very disappointed in the agencies that are involved in this.
Ẹ máa gbẹ máa bá mi share o.
And I believe that this call recording that I'm about to play, even Bobrisky will not expect it. That is what is crazy. But all the people that will be mentioned, I don't care. You understand? I don't care. And from today, no longer respect for all of you.
Ló bá tán.
You understand? Because all of them are the same. And it's pretty obvious that in Nigeria, the law only work against the poor people. Do you understand? Now, after this video, I would expect that the EFCC will do a deep investigation on everybody that is involved in this case. And also, they will bring the whole officers that participated in this and collected and spent this money that is involved. Thank you very much. So I will start by playing the call. As you can see, it is a call. Listen.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbọ́wọ́ lé o.
I have over 5 million followers on my Instagram.
Ẹ bá mi gbọ́wọ́ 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 lé, gbọ́wọ́ gbọ́wọ́ lé.
My Facebook. And they're paying me on my Facebook every month. So I'm okay. So they were like, yeah, all those money cannot still make me buy house of 450 million naira in Pinnock and where I'm staying in Chevron, blah, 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 blah. They shall put the money laundry sha. They charged me to court. So when they charged me to court, we had to beg them that, okay, if they want to remove the money laundering, how much would they collect? And so we should go and bring 15 million naira that they will remove the money laundering.
Now, this is one part of the video. A lot of things will be unveiled. First things first, you heard it from Bobrisky. EFCC charged him 15 million naira to remove the money laundry charge that was charged against him. If you remember, when this case against Bobrisky starts, there was a money laundry charge, but from nowhere, they dropped the money laundry charge. So obviously, Bobrisky paid EFCC 15 million naira to remove the money laundry charge. It's crazy that EFCC claim that they are fighting against financial crime. Do you understand? But they are deeply involved in financial crime. So they remove the money laundry. Anyways, let's continue. There's a lot of things in this call recording.
To my friend. I called my friend, because I can't use my account. I wanted to send money from my account, but he said I'm still under investigation. I cannot withdraw from my account. So I now called a few of my friends. You know Polanco, Elele?
Mm-hmm.
That Polanco, yeah, is my very good friend. So I called him. I told him. I was like, "Ah, no, I can't want to send the I can't want to send the He now gave me, I gave him my brother's account. He now sent 8 million naira.
Life moves fast, so do we.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ṣe gbọ́ bó ṣe ń lọ?
Send money quickly with Remitly. Download the app today.
Nígbà tí wọ́n mú Bobrisky, tí wọ́n charge ẹ̀ fún ẹ̀sùn oríṣiríṣi ni wọ́n charge Bobrisky fún. Wọ́n charge Bobrisky fún ẹ̀sùn oríṣiríṣi. Kọ́ ìtàn, ẹ sì máa gbọ́ o, ẹ sì máa gbọ́, ẹ má bínú, mo ń ṣe nǹkan ni, mo busy. Wọ́n charge Bobrisky, wọ́n charge ẹ̀ fún money laundry, wọ́n fi ẹ̀sùn oríṣiríṣi kan. Àwọn bàbá ìsàlẹ̀ Bobrisky, wọ́n wá pe àwọn EFCC pé ẹ wá ọ̀rọ̀ lórí money laundry yìí, ẹ bá wa mú kúrò ńbẹ̀. Èló lẹ máa gbà? Wọ́n làwọn máa gba 15 million. Bobrisky wá bẹ̀rẹ̀ sí ní pa àwọn bàbá ìsàlẹ̀, àwọn yẹn ló wá send owó. Ẹja máa gbádùn ẹ̀ lọ. Nàìjíríà, Nàìjíríà, my country. Ó yá.
Pé iye táwọn lè sáré send sí nìyẹn.
Ẹ má bínú, mo busy.
I was even shocked that he can send that kind of amount of money. He said, "Ah, ọmọ gidi ni ẹ̀ ṣọmọ bẹ́ẹ̀, you're a very nice person." So I called Demola, Demola in New York, he is my friend too. Demola sent 1 million naira because I had to call the people I'm close to, people I trust.
I feel.
Demola sent me 1 million. Yeah, Demola sent me 1 million naira immediately. Transferred 1 million naira to my account. Then I called other few people because I can't start making call because I don't know who set me up. So let me not start calling the wrong people.
The wrong people.
Do you understand?
Sure.
Yeah. So I called the people I trust. So the money shall complete 15 million I paid. They now remove money laundering. They now took me to court for spraying of money. And I know that the
So you heard him. After he paid the money to EFCC, EFCC removed money laundry and they now removed that charge and took him for spraying money. Do you understand? So EFCC, you people collect money to drop charges. This is crazy. And these are the people that want to fight for financial crime. Tomorrow night, you're going to tell us you want to arrest Yahaya Bello. Are we sure that if you arrest him, you will not collect money for dropping charges? Wow, EFCC, this is crazy. But anyways, it doesn't end here. Let's continue.
The whole thing started from when they gave me best female dress. You saw that video, abi? That they gave me best female dress.
Yes, I did.
That's when the whole thing Yeah, that's when the whole thing started from. Jealousy, everything.
Envy.
So we shall got to court. I shall told them that I'm guilty. That maybe court will even pity me or say, "Oh yeah, pay fine," or community service.
I know.
Sadly, the court sentenced me. So, I was on my way to the prison. Then my godfather called me and said, "You will not enter that prison. Don't worry. Let me make arrangements for an apartment close to the prison."
Ṣé ń gbọ́?
That he's going to call the controller in Nigeria, that's overall in Nigeria, in Abuja, and I will talk to them. They shall talk, oh, before I come back, sha. They now took me to one apartment that I must not come out till I finish my sentence.
Sentence.
That the Oga said they should come out.
God for
The Oga said they should come and keep me here. That I mustn't go like enter there, but nobody should know that I'm not there. So they said the guy will collect money. They wanted to give them seven
Wait, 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 wait. Who is this Bobrisky's godfather that called the Controller General of Prison in Abuja and instructed him that he should not let Bobrisky to enter prison?
Àmọ́ o.
And the Controller General of Prison now gave Bobrisky an apartment outside the prison. Do you understand? An apartment outside the prison that he should act, he should stay there and he will not enter the prison. So Bobrisky didn't go to prison, obviously. Basically, the prison obviously is for the poor men and for the poor masses.
So this is how the EFCC come and lie to us. Say they don probe somebody, they don arrest one big man for financial crime. But they no go arrest the man, they no go sentence him, they'll carry him. Go give him one lodge somewhere and he no go enter prison. This is what is going on in Nigeria. Do you understand? The law is only against the common and the poor man. Na only poor man dey go prison. But Bobrisky, one godfather somewhere, that godfather, he go come out. And the controller of prisons, the controller general of prisons, you have to come out and defend this. If not, me, I will continue rubbishing your name online, the controller general of prisons. So this is how they call you to remove prisoners. Eh? After the court have sentenced the prisoner, you will remove them. But that's not all. Let's continue.
Inspired by your hugs.
Ẹ̀yin ìyá yìí, bàbá kò ì tán síbẹ̀ o.
Hugs change everything. Huggies.
Ẹ tí gbọ́ nǹkan kan o. Ẹ rí pé níbẹ̀rẹ̀ fídíò mo mention bàbá Fẹ́mi Fálànà. Ọ̀rọ̀ náà ní í ṣe pẹ̀lú bàbá náà o. Ẹ já máa gbọ́ lọ.
I had to call Elele again because there's nobody for me to call. Elele gave me 2 million, the balance of 2 million. So now I'm supposed to come out in what's it called? Ending of July next month.
Okay.
29th. Okay. His father is a son. So first reach out to me. His father spoke to me. His father said we can apply for pardon.
Okay.
The pardon, the president, because you know it's
Wait, Falz the bad guy. I can't even believe this. Falz the bad guy contacted Bobrisky. And Femi Falana, he contacted his father, and his father, Femi Falana, spoke to Bobrisky in order to divert justice. And this same Falz, if this story is true, this same Falz will have the audacity to come out and say he's fighting against the government for oppression, that he wants justice, he wants Nigeria to be better. So that like this, you dey carry yourself. I don't even want to believe that Femi Falana will bring himself down to this level. A whole Femi Falana, wey be Fela lawyer, wey we respect. Femi Falana will engage himself in something like this. Wait, wait, wait. What is the relationship between Falz and Bobrisky? Abi Falz sef dey do? Oh, okay.
Ṣé pé mi kọ́ mo sọ pé Falz náà ṣe?
Who are we to crucify the homosexual? Most of una don dey involved from time. Everybody is a motherfucking hypocrite, oh. No, oh, now that song dey make sense to me. Wait, abi Falz sef dey do? This is crazy. Well, anyways, let's continue. Hey, now wow, Nigeria.
It's federal that my case is federal. That's so that the federal can actually pardon me. That's the president that he can do it. That if they pardon me, I can even leave here by next week. Do you understand? I don't have to wait till like ending of next month. Okay, so the man started the pardon. He said he wants to send it to the Minister of Justice in Abuja. So Minister of Justice will now send it to President to approve it.
Ìyẹn Tinubu.
But you know Nigeria now, Nigeria with the
Connection yìí lágbára.
They take it fast to him that the man, the lawyer said they will collect 10 million naira for him to, yes, that that pardon will clear my name off the record.
Jesus. Off the record, which is not bad.
Yes, that which exactly. So, there's nobody to call because, like, I have friends, so, but you don't know who set you up, and they've not opened my
All right, so based on this first voice note, based on Bobrisky's narration in this phone call, Bobrisky is saying that Femi Falana collected 10 million naira in order to wipe his name off the record. Wow. These are people I respected. These are people I look up to. Falz the bad guy, always talking about, yeah, I'm speaking up for the people. So you are also involved in things like this. It's really, really disappointing. It's obvious that Nigeria might not go anywhere anytime soon. It's obvious. Say Nigeria, no, I have lost 100% respect. Respect for this. Unless if they come and come defend this one, say a lie. But for now, we'll take what Bobrisky is saying as the truth, because Bobrisky said all these things like he contacted somebody to borrow him money, and the person recorded everything. Now, just in case Bobrisky go on argue, let me drop your number. This is your number, eh?
Now, why? So this is your number. Your number ends with 2208. That's what your number ends with. So this is you. Actually, you cannot deny anything. So EFCC, I will expect you people to do a deep investigation and bring all the people involved to the doormat of justice if you know you truly fight against financial crime. And this particular crime went deep down inside your own custody, and it's really crazy. And the Controller General of Prison, I don't know what dey happen, but it's almost as if, yes, I want to know the godfather and why the Controller of Prison allowed them, instead of putting Bobrisky in a correctional facility, they took him and gave him a lodge outside the prison. I don't know that is allowed. I didn't know that was allowed. But anyways, there are more videos to come. You understand? This is just part one. First. Part one. We'll see where part two they be. Don't play. You gotta learn, and you will learn the hard way. I don't care. Don't play.
Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ṣẹtirẹ́nu lẹ̀ ṣẹtirẹ́nu ọkọ, ẹ já sọ̀rọ̀. Àkọ́kọ́ náà, I want all my lovely fans to learn from Bobrisky. Bobrisky try láti protect ara ẹ̀, ó try láti má fi inú wénú kó má bàa jẹ́wọ́, but at the end of it, ó fi inú jẹ́wọ́. Bobrisky padà jẹ́wọ́. Tẹ́ bá gbọ́ nínú conversation tó ń sọ yẹn, ó pe ẹni yẹn ní òbí ẹni yẹn dẹ̀ ló pè ẹni yẹn dẹ̀ ṣá sí recording. Ó dẹ̀ ń sọ fún ẹni yẹn. Nǹkan tó dùn èmi jù ń bẹ̀ ni wípé ilé ayé yìí, trust nobody. Kì í ṣe pé mò ń support ìwà bàjẹ́ tí Bobrisky ń ṣe wò ó, but statement tí mò ń gbọ́ lẹ́nu ẹ̀ pé òun mọ ẹni tóun lè trust, òun ò mọ ẹni tóun lè finú tán, because òun ò mọ ẹni tó set òun up. Ó sọ bẹ́ẹ̀ fún yàn, ẹni tó dẹ̀ sọ fún náà dẹ̀ ti set ẹ̀ up. Ah, kábíyèsí o, ilé ayé, ẹ̀yin èèyàn, ẹ kẹ́kọ̀ọ́, ẹ learn in a hard way bí àṣà Very Dark Man. Èèyàn tó ń sọ fún èèyàn lọ́wọ́ pé òun ò mọ ẹni tóun lè trust, òun tó yẹ lòun ṣe wà careful láti wojú àwọn ẹni tóun máa pè, because òun ò mọ àwọn tó set òun up, tó lè jẹ́ pé ẹni tó ń sọ bẹ́ẹ̀ fún lọ́wọ́lọ́wọ́, òun náà ti set ẹ̀ up. Ṣe ti rí ilé ayé yìí? Trust nobody. Má finú ẹ wọ̀nyàn. Ọmọ ń da ìyá, ìyá ń da ọmọ, ọkọ ń da ìyàwó, ìyàwó ń da ọkọ nílé ayé tàwa. Ìyẹn bẹ́ẹ̀. Èyí tó wá ṣe pápá bárì, next one wá ní wípé EFCC, Very Dark Man ní kó bọ́ síta kó wá sọ̀rọ̀ àbí? Wàláì, they have nothing to say because they are criminal. Nigeria EFCC, I'm not sorry to say it, I'm saying it with my full chest, they are criminal. Tó bá láwọn ò ṣe criminal, gbogbo owó tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn tó ń sọ fún wa wípé eléyìí kówó jẹ, eléyìí kówó jẹ, wọ́n rówó lọ́wọ́ eléyìí, tell them to bring all the money out. They are criminal. Senate President ó sọ fún wa, there is video of evidence tí Senate President fi sọ wípé EFCC, they are thieves, they are number one ògbóǹtarìgì thief for Nigeria. So Very Dark Man, they have no explanation wípé wọ́n gba ₦15 million lọ́wọ́ Bobrisky láti lè fi withdraw case. Kò sí nǹkan tí EFCC fẹ́ bọ́ta wá sọ. And mind you, wọ́n máa padà sọ fún ẹ pé voice note tó wá play yìí, ẹ mixer ẹ ní bí àṣà Muyideen Àgbàlá Gabriel. Wọ́n á padà sọ fún yín pé mix ní mixer, ẹ mix ẹ ní ẹ lọ papọ̀, ó wá dodidi mọ́ra wọn. Àwọn èèyàn ní irú òyìnbó wo ni Lady K sọ? Ẹ mixer, ẹ lò ó bẹ́ẹ̀. Tí màá sọ bẹ́ẹ̀, ṣe máa rẹ́rìn ní mixer ni wọ́n mix ẹ ni. So EFCC ò lẹ́jọ́ tó máa rò. And again, Very Dark Man, you were talking about Yahaya Bello. You know the internet, you know see Yahaya Bello as he take waka go EFCC office wey go greet them. See, if we want to stop corruption in Nigeria, we need to get rid of all those Nigerian politicians. That is how we can put an end to corruption in that country. Without that, ọmọ, gbàgbé o, kò sọ̀rọ̀.
Corruption máa máa lọ ni, ọ̀daràn máa máa pọ̀ sí ni, ọmọ jàgbá máa máa pọ̀ sí ni. If you want to stop corruption in Nigeria, you have to put an end to all those Nigerian politicians and the leaders. You have to get rid of them. But if you refuse to get rid of them, that means you cannot stop corruption in your country, because all these politicians, all the leaders, they are the backbone of corruption in that country. Who is Bobrisky godfather? I don't want to drag Bobrisky too much. I don't know why. I know you pẹ́ ṣe mi. Mi ò like it downfall èèyàn. So I don't want to talk much about Bobrisky about this video. Not that I'm supporting him. Nǹkan tó ń ṣe bad. Ó dẹ̀ ó ń kó àwọn ọmọ níkọ̀kúkọ̀. But tá a bá fẹ́ sòótọ́, corruption ò lè dópin. Ṣẹ́rí tó ṣẹlẹ̀ sí Bobrisky? Ẹbí kò fẹ́ kí everybody learn out of it. Kẹ́ fi mọ̀ wípé yes, what we have been telling you people since all this while, that Nigerian leaders, Nigerian politicians, they are the one to cause big corruption in that country. And a lot of people did not believe us when we are saying it. I just want you people to believe what we've been telling you since all this while, that Nigerian politicians, they are the corruption of that country. They are the major problem we have in Nigeria. Both the lawyer, the judge, the force, the senator, the honorable, the commissioner, the DPO, the CP, all of them. All of them. The councillor, the obas, they are the main problem. They are the main problem we have in Nigeria. Until we get rid of them, before we can put an end to corruption in Nigeria. Without that, corruption will continue to be growing up weeks day by day in Nigeria. And mind you, very soon, Nigeria corruption will have master degree. If there is another pronunciation we can give master degree, we will give it to Nigeria politicians. We will give it to Nigeria corruption. If there is another name, tá lè name ẹ̀, apart from degree, master degree, because I know master degree is the end of the education, àbí not to I no go school, I no kàwé, ẹgbẹ́ àwọn yìí kẹfọ́ mi lò. Nigeria corruption will collect degree, will collect masters. It will continue growing wings with all these leaders we have in Nigeria. They are the problem of Nigeria, not we the citizen. Listen to yourself, Very Dark Man. Only that means prison is for poor people, not for rich people. Now today you know. Now today you know. Nigerian prison is not for richest people. It's not for rich people. It's for poor people. They build all those cells because of poor people, not because of olówó. Tell me, do you know how many senator tí wọ́n ti rú òfin ní Nàìjíríà, tí wọ́n ti hùwà tó burú jáì? Do you know how many governor? About some months ago, a whole ọ̀gá ọlọ́pàá, he come outside, he started telling us that they arrest one big politicians in Nigeria. He was behind all these bandits, and there is nothing they could do to him. They release him. They release him immediately. I still have the video. I keep on keeping that video. The video, I don't keep video the way I keep this video. This ọ̀gá ọlọ́pàá video, I keep it as if it's one of my baby. Because for a policeman to come outside and start telling the whole world that the only production we have in Nigeria is corruption, is bandits. He said the only production we have in Nigeria is corruption and bandits. And who are the people behind all these bandits? He started mentioning his names. He said about some weeks ago, they arrest one of ex-governor in Nigeria. He was one of the backbone for the bandits. And they couldn't do anything to him. They have to release him. They release him immediately, in fact. Look at what happened to Bobrisky. Bobrisky have made up his mind that he's going to sell. On his way going there, he received call that, "Oh boy, má worry, ọmọ ẹlẹ́lẹ̀ tó wà pa. Oh, ní wọ cell yẹn." Who are the people that call the godfather? You can hear it from his conversation. He's not the one that called the godfather. He have already make up his mind that he's going to sell. Before the godfather now call on his way to the cell, the godfather call pé, "Ọmọ, má worry, ò ní wọ cell yẹn, mo ti tò wí ẹ apartment kan ló máa fi ẹ́ sí." And inside that apartment, all this godfather that you are saying, all these baba sale, they go there, go dey knack am because they cannot miss am.
They don't do ritualists. They are all ritualists. Wọn ò lè ṣe kó má bọ́ ọkùnrin sùn. Wọn ò dẹ̀ lè bá ọkùnrin anyhow sùn, àfọ ọkùnrin tó ti jọ obìnrin, ọmọ ẹlẹ́lẹ̀ tó wà pa tó mọ́ látòkè délẹ̀. Look at Bobrisky. He came back from cell, birthday cake ẹ̀ 2 million plus, 200 million. Èèyàn tẹ́lẹ̀ lọ sí cell tó dé, tó dé wá ṣe birthday, tó fi 200 million tó fi ṣe cake nìkan. Kò mọ gbogbo owó decoration hall tó lò, kò mọ́wọ́ wears tó lò, kò mọ gbogbo nǹkan tó fún tó fi welcome ẹ̀. Ó dé táìdé, ó lọ ṣe welcome party, ó lọ ṣe lórí white boat. Ẹ̀yin tẹ́ ń wò mí, mélòó ni yín ló ṣe party orí omi rí? Ṣé tí wọ́n white boat rí? Èmi ò wọ́ rí o, mi ò wọ́ rí. Èmi ò parọ́, mi ò lo fake life. Ọmọ rántí nígbà yẹn náà, 2020, tán ni wá lọ ṣe, ọ̀rẹ́ mi kan ló ṣe birthday lọ lórí white boat, white boat lọ́ ti fẹ́ lọ ṣe. Mo níyẹn náà ti ẹ̀dá kí n wà láàrin omi, kí Yemọja ṣẹnu báyìí, kí gbogbo wa rọ́ sódò. I no go. So mi ò lọ ṣe party nínú white boat rí lórí omi. Gbogbo ayé tẹ̀ ń wò mí, ṣẹ̀ṣẹ̀ rí Bobrisky dé láti cell, ó lọ ṣe. Gbogbo àwọn godfather, gbogbo àwọn Nigerian politicians, ẹgbọ́n kan tí Very Dark Man sọ, ó ní ṣé kìí ṣe pé bàbá Fẹ́mi Fálànà náà knack ẹ̀? Osimhen, wọ́n ti fẹ́ draw ìyẹn pa lórí social media yẹn fún bọ́ọ̀là Nàìjíríà. Bobrisky dé táìdé, ó níye millions tó kó fún un. Bobrisky tún bọ́ síta, ó tún wá fi pa. The next time, èèyàn bẹ̀rẹ̀ sí ní drag ẹ̀, a whole footballer tó jẹ́ wípé all over the world, international ni. Ó wà lórí Facebook sí tó ń drag ẹ̀ pé òun náà knack Bobrisky. Now look at Baba Femi Falana. But I can't believe this. Oh, Very Dark Man, as a father, èmi lè sọ pé Baba Femi Falana play role father fún ọmọ, and I know the kind of person Baba Femi Falana is. Wọ́n á ti sit ẹ̀ down pé, "Wá, stop gbogbo wèrè tó ń ṣe." I know Baba will do that. Yes, forget that they give Baba 10 million. Baba Femi Falana, ṣẹ́yí tí ẹ bá ń wòyàn lókèrè, ẹ má fi judge èèyàn tẹ́ ẹ ń wò lókèrè, ẹ má fi wọ́n judge. Move closer to that person. Ẹ má gbọ́ wọn ní wọ́n pé tó bá sọ nípa ẹni yẹn, kẹ́ wá fi judge ẹni yẹn. Baba Femi Falana, according to wọ́n, lè gba ₦10 million o, but I trust him. Tí bàbá bá ní àǹfààní àti face Bobrisky one on one, bàbá máa bá sọ tó ń jò tọrọ, bàbá máa play role bàbá sọmọ fún ni. Bàbá ò lè knack ẹ̀. Ah, no, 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 no. Tẹ bá ń sọ̀rọ̀ àwọn ẹlòmíín sìn ẹ̀, ah, ó yẹ kẹ́ mọ̀ pé Lady K máa gbẹnu sí mic pé wọ́n knack ẹ̀. So bàbá ò knack ẹ̀, but look at RF4 tó fẹ́ yí bàbá yẹn. Ó lójú abiyamọ tó máa wò pé kọ́mọlọ́mọ lọ kú. Somebody like me, bẹ́ẹ̀ mi ṣe máa ń ronú, kò sí irú iṣẹ́ ibi tó lè ṣe, I will continue to preach for you ni. Ìwàásù ni màá máa ṣe fún ẹ, because Bible gan sọ, ó ní kò sí ìdáríjì fún ẹlẹ́ṣẹ̀ ní ìsà òkú bí kò ṣe kó ronú pìwàdà. Bible dẹ̀ tún jẹ́ kó yé wa wípé nítorí ẹlẹ́ṣẹ̀ lòun ṣe wá sáyé. Jésù jẹ́ kó yé wa, ó nítorí àwọn ẹlẹ́ṣẹ̀ lòun ṣe wá sáyé, kí wọ́n bá lè ronú pìwàdà, kí wọ́n lè bá jogún ìjọba bàbá mi tí ń bẹ lọ́run, which is ìjọba Ọlọ́run. So wọ́n gba yín, holy, holy, holy. Jésù ò wá fún yín, ó wá fún àwọn ẹlẹ́ṣẹ̀, àwọn aláìníròònù bí àwọn Bobrisky, àwọn ọmọ ègbé, láti má jẹ́ kí wọ́n ṣègbè. So now, ẹ wá wo gbogbo ẹ̀ sìn. Nígbà tó ní kí Bobrisky lọ sẹ́wọ̀n, tí judge ti dájọ́, tó dẹ̀ wà on his way to that cell, tí bàbá àsàlẹ̀ dẹ̀ pé, tó dẹ̀ control controller general pé ọmọ yìí ò gbọ́dọ̀ wọ cell, ẹ bá mi wá hòtẹ́ẹ̀lì tó wà pa fún, apartment tó gbáàsì, tí AC wà, tó ń ṣe fàájì ẹ̀ níbẹ̀, táwọn bàbá náà dẹ̀ ń lọ bẹ̀. Àwọn bàbá tó nídà ti knack ẹ̀, tó lọ́ knack ẹ̀ mọ́nu bẹ̀, wọ́n lọ́ knack ẹ̀ mọ́nu bẹ̀. The only thing tí Bobrisky wà lack ni pé kò rí party lọ. Wọ́n dẹ̀ ti fi lọ́kàn balẹ̀ pé má worry, party yẹn ò máa ṣe, because kò lè wà nínú cell kó máa rí bá sùn, kò lè wà nínú cell kó rí bá sùn. So wọ́n níbi tó ti jọ kíyèsí. Ẹ̀yẹ̀ èèyàn, mo kàn ní kí sáré gbélé wa ni. Ọ̀rọ̀ náà lẹ́tìkẹ́, ó lágbára yéye, kọ́ ló ń ṣàánú wa ni. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin ìyá yìí, bàbá mi, tẹ bá fẹ́ ra product tá à ń ta lórí ìkànnì Lady K Ìfẹ́ Olúwaṣọ, ó tó jọ́ 3 tí mo ti fi àwọn ọjà yẹn hàn yín. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra oyin gidi, tẹ́ fẹ́ ra lọ́fíńdà, anything spiritual, ọṣẹ, pef, nǹkankan, please contact me. Ẹ jọ̀ọ́, ẹ pè mí lórí WhatsApp number. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àgbo láti iléeṣẹ́ T-Hall, this is àgbo jẹ̀díjẹ̀dí, tàgbàlagbà lélẹ̀, táwọn ọmọdé lélẹ̀. Àgbo jẹ̀díjẹ̀dí, ẹ máa soak ẹ̀ ní ìfẹ́ kí fídíò yìí gùn jù.
Ìfẹ́ kó gùn jù. Bákan náà, yín tẹ́ bá nídìí ti flat tummy, òun nìyí, oyin lẹ máa fi la. Bákan náà, yín tẹ́ bá ní ti àgúnmu jẹ̀díjẹ̀dí, òun ní tuntun lélẹ̀. Ẹ̀yin tẹ́ bá wù mí láti last week sí ẹ̀ pé mo fi hàn yín, èyí tá à ń lò lọ ní kí ṣèkọ́ tẹ́ máa lò lójoojúmọ́, because ó máa jẹ́ kẹ́ purge, ẹ máa toilet gan, especially this àgúnmu tẹ̀ wò yìí. Ẹ máa toilet gan o. Tí toilet ṣẹ̀dẹ̀ máa toilet yẹn fún àlàáfíà ni, kí gbogbo jẹ̀dí, bí jẹ̀dí yẹn bá ṣe wà lára yín sílẹ̀, ṣe máa ṣe kí ni ilẹ̀ ṣe máa toilet. Ẹ máa yá dáadáa, ẹ máa yá gidi. Òun ni ògì lẹ máa fi lò. Ògì tẹ bá fẹ́ kó ṣiṣẹ́ dáadáa, ògì ẹ kó ra bùsì ẹgbẹ́ bọ̀. Tẹ bá ti lò, ẹjọ́ má jáde ńlẹ̀ o. Tẹ bá sì mu àwọn olómi, ẹ lè jáde ńlẹ̀, but alágúnmu yẹn, you stay at home. Ẹ lè lo overnight, ó máa ṣiṣẹ́ overnight. So ẹ̀yin tẹ bá fẹ́ ra àwọn ọṣẹ ẹ, àwọn Victory soap, Mercy soap, Victory oil, Mercy oil, àwọn lọ́fíńdà ẹ, both àwọn tó ti ṣe prayers àtàwọn tí wọ́n ti ṣe prayers sí, ó ní Michael nǹkan nǹkan, anyone, anyone, ẹ pè mí kí n ṣe kí ni, kí n put yín through. Ẹ̀yin tẹ́ bá ní ìdàgúnmu high blood pressure, ẹ̀yin náà pè mí. Ẹ̀yin tẹ́ bá ní ìdàgúnmu diabetes, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá ní ìdí ti man power, ti man power tó gbá ski, tó ṣiṣẹ́ dáadáa, tó máa jẹ́ kẹ́ lè perform, àbí nǹkan ọmọkùnrin yín tẹ̀ wá lọ kéré, ẹ mọ̀ nǹkan tẹ́ fẹ́ ṣe sí àìdá láti bet, nǹkan ọmọkùnrin yín ti kéré, ẹ pè mí. Ẹ jẹ́ kí n fún yín phone number iléeṣẹ́ TN Natural Herbal. Nínú èpè, nínú àdúrà, ẹ fi kàn ránṣẹ́ sí mi. Oṣù ọ̀bàjẹ́ mo wí mo ń kùn mí, mi lè polówó lọ títí. So ó ṣùọ̀ gidi. Tó bó ṣe jẹ́ ni. Ẹ̀yin tẹ́ bá tún wá fẹ́ ra body cream, tẹ́ fẹ́ ra bàtà, bag, aṣọ, ẹ fẹ́ ra body cream, àṣírí ẹwà Lady K, ẹ wò, òun nìyí. Àwọn bag lóríṣiríṣi, máa tẹ̀ try máa fi àwọn yẹn síbi fídíò yẹn rí. Òun ni ọṣẹ ìwẹ̀ ní wọ́n ṣẹ̀ṣẹ̀ bá mi send ẹ̀ ní. This is new soap, new soap, new one tí mo lo, mi tí lò tán. Then body cream, wọ́n ti bá mi send ẹ̀, but cargo tó bá mi gbẹ́rù this time around kò gbé cream, so ó wà lọ́nà, but all the same náà, òun mo ṣì ń lò. Ẹ̀rí ó sì kún bẹ́ẹ̀. Iléeṣẹ́ Danari Skincare oil nìyí fún dark knuckle. Mi rántí lò lójoojúmọ́ for dark knuckle. Òun náà ṣe kí ni, ó mú dáadáa. Ẹ oil nìyí fún èyí tẹ́ bá fẹ́ dóyìnbó. Ilé ti dànù tó ń tiẹ̀, ọmọ orí ẹ̀ jábọ́, ó fọ́ dànù, àtìgbà yẹn ló ti ń dànù. Mi ò ń lo ilé náà because mi ì fẹ́ dóyìnbó. Káwọn máa béèrè pé alẹ́ dúkẹ́ ṣówó tó yẹ kó fi jẹun ló lọ́ fi wọ ẹnu machine. Mi ì fẹ́ kó dà bẹ́ẹ̀, mi ì fẹ́ lo fake life. Táwọn èèyàn bá rí mi tí mo mọ́ látòkè nílẹ̀ wá ní, "Ah, ọkọ lady ti balẹ̀." Tẹ́ bá rí kò yàtọ̀ sóyìnbó, wọn ní mọ̀ pé packaging ni. Iléeṣẹ́ Danari Skincare ló dá mi lọ́lá, so mi ì fẹ́ kó dà bẹ́ẹ̀, mi ì fẹ́ lo fake life. So gba ẹ̀yin daddy mi, ẹ̀yin mummy mi, ẹ gbá mi láago kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skin Care. Mi ní wá yín tì. Ẹ wá jọ, ẹ bá mi subscribe sí YouTube channel mi, ẹ bá mi share, ẹ bá mi pín wọ́n gbóra yẹ fún mi ní top up. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, 3 years anniversary mi, hey, hey, ó ti kọlẹ̀kùn gbagbangba. October 22, mo fẹ́ ṣe empower fún àwọn àkàndá. Mo need the financial support, owó ni mo need láti fi ṣe ká empower àwọn èèyàn, ká tún fi yẹn ṣọpẹ́ ọdún yìí. Bẹ́ẹ̀ bá ṣe ń ṣe anniversary birthday májàsọ́lá, èmi náà ó máa ṣe anniversary ti tèmi. Mo lọ lẹ́ẹ̀kú, mo bọ̀ o. Ẹni bá ní bákan ní tòun ṣe jẹ́, kó wá fèsì mi, kó wá gbọ́rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá mi, ẹ̀ ní wọ́wọ́ tí ẹ̀yin bàbá mi, mo bẹ̀ yín ni, mi ò ṣakọ́ o. Ẹ ṣàánú mi o, ẹ bá mi dúpẹ́ o. Ẹ bá mi dúpẹ́ fóníbù ọ̀rẹ́, ẹ bá mi dúpẹ́ ò fóníbù ọ̀rẹ́, àbí àmọ́ tí kò sùn lọ́jọ́ ogúnlẹ̀ pẹ̀lú gbogbo ìlà kọjá tí ò gbé mi lọ. Máa yá dúpẹ́ fóníbù ọ̀rẹ́, máa dúpẹ́ o. Ẹ jọ̀ọ́ o, mo nídòwó, mo fẹ́ empower àwọn èèyàn ni. Mi ò fowó yín raṣọ, mi ò fi ra bàtà, mi ò fi ra báàgì. I no dey go party. Gbogbo ètò ń kó ránṣẹ́ sí mi, àwọn tí mò ń bá polówó, I dey throw am for house. I no dey go party. Tètè máa ní pé àkómọjú party party lọ. Àwọn kòkòrò wà àbí mi ò já, mi ò wọ́n bó ṣe ń lọ gbòòrò. Kí iṣẹ́ àti sùn, kí n ti jí. Tọ́lọ́ bá ti ṣe iṣẹ́, kí n lọ bí iṣẹ́, kí n padà sí yàrá mi ni. Yàrá mi lọ̀rẹ́ mi. Tọ́lọ́ bá sì ṣe tí business bá yọ, Tí mo rówó ṣe business, wọ́n á máa ṣe business mi. Ẹ̀hẹ́n, n tó jẹ́ Lady K lógún nù party pa pa no. So mo fẹ́ ṣe Thanksgiving ẹ̀, so ẹ jọ̀ọ́, ẹ support mi, financial support o, ká empower àwọn àkàndá, ká fi yẹn ṣe 3 years anniversary ẹ pé Ọlọ́run ti ṣe ti dàgbọ́n mi inú pé Ọlọ́run tún ṣe o. Ojú mi tún rọ́dún yìí o. Ọdún yìí kò bá mi ní Nàìjíríà, ó bá mi ní Canada, ìlú ńlá. Ọlọ́run ṣeun, ó tọ́pẹ́, ó jọ pẹ́ lọ. So gbẹ̀yìn mummy mi, ẹ̀yin daddy mi, ẹ support mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo need the financial support o gan-an ni o. Ẹ ti mọ̀ pé tẹ́nu mi bá gbẹ, mo máa wá màá lẹ́nu mi ti gbẹ. Ọmọ báàní àtọrọ lèmi, èmi ò ń jalè, mi ò lọ fake life, mi ò lọ fake life o. Mi ì fẹ́ fake life nínú ayé mi. Bí bá ṣe mọ ni máa ṣe ní mo mọ. So ẹnu mi ti gbẹ, ṣàánú mi o. Financial support ni mo need. Ẹ má worry, ẹ má fàdúrà ràn mí lọ́wọ́. Tọ́lọ́n bá ti gbàdúrà mi ń sin ya o, ẹ̀yin gan lè máa fowó lé mi kí pélé díkè ṣé òun ní ìdòwò máa ní ẹ̀ business ò jẹ́ ráyè ni ó dá ẹ mú wá. Bọ́lá ṣe máa ṣe nìyẹn. Lágbára Ọlọ́run, ó máa rí bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa mi. So gbogbo ẹni tó bá fẹ́ ra báàgì, ẹ fẹ́ ra bàtà, aṣọ, different different things, ẹ jọ̀ọ́, ẹ contact me ẹ lórí WhatsApp number. Ẹ fẹ́ ra body cream, body soap, face soap tó wà pa gan, ẹ pè mí lórí WhatsApp number kí n send ẹ̀ sí yín, kí n send number àwọn tó ń tà sí yín. Tó bá dẹ̀ jẹ́ pé oyin lẹ bá fẹ́, wáyé pé oyin lẹ fẹ́ àbáwọn lọ́fíńdà, perf, àwọn spiritual something, ẹ pè mí. Anything for spiritual, ìbá jẹ́ victory soap, ìbá jẹ́ mercy soap, anything spiritual nílànà àdúrà, ẹ dán wò kẹ́ mọ̀ pé rere lolúwa. Ẹ gbá mi láago, ojú òní tí mi ní wáyé tì. Ẹ ṣe gbogbo ẹ̀yin tẹ́lẹ̀ ti patronize mi náà, thank you, thank you, thank you, thank you. Ẹ ní wọ́wọ́ tì lágbára Ọlọ́run, ogun ayé gbogbo wa ló máa ṣẹ́, àní jagun bógun lọ. Ẹ ṣeun, ẹ bá mi subscribe, ẹ tẹ notification bell. Ire o. Bobrisky, jáyé orí ẹ lọ. Bàbá Fẹ́mi Fálànà, ẹ mọ gbádùn ṣò.